Evening, everyone, depending on where you're streaming from. Ẹ kúlé o, ẹ káàbọ̀.
Gbòòrò lọ tó kúlé.
Ẹ̀gbọ́n Láti, ẹ̀yin kọ́ mo fẹ́ ní ọ̀rọ̀ bá sọ, mo sì máa bá yín sọ̀rọ̀ náà. Torí ó ní ọ̀rọ̀ tí mo máa bá yín sọ, but there are some things that when you hear my this is just my opinion, and my opinion, I'm entitled to it as regards the way I feel. Everybody must not sleep and face one direction. Then another thing we ask ourselves at this point in time, is it burying Mohbad that somebody should be thinking about? Ẹni tó ń lóyún ẹ̀ ní wọ́n lóyún yàn ní 9 months ago, wọ́n ṣẹ̀ bí ẹjọ́ ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ now, and people are tired. And I keep asking myself, is this how to fight for justice in an injustice environment?
Torí tó bá pé nǹkan tó fẹ́ sọ nìyẹn, are you getting me? Ìwọ náà o ní right fún opinion títí tiẹ̀.
Ẹ jẹ́ kí n
Má attack opinion others. You say your own opinion.
Yes.
Are you getting my point?
I'm saying my
Àwọn tó sọ̀rọ̀ yẹn náà, opinion títí wọn náà ni.
Saying my opinion.
You say your own opinion.
Yeah, my
Bring up new opinion, not àwọn tán ti sọ.
I need sùúrù.
Kí wọ́n máa attack àwọn tán ti sọ.
This is not attack.
Opinion títí wọn náà nìyẹn. Bí wọn náà ṣe ní right sí opinion títí tiẹ̀, bẹ́ẹ̀ làwọn náà ní right sí opinion títí wọn. So mi ò like kéèyàn máa attack àwọn kọ́ máa interject àbí kẹ́ máa attack opinion others. So.
Okay, let me go again. Like, boy, you need to understand me. If Shekpeteri has come out, tí Shekpeteri bá sọ pé, àbí tí Tọ́lání sọ pé Wùmí kò lè ṣe ẹ́ ní DNA. Mo ti wà ń bìbà ẹ̀rí tẹ́ sọ pé nǹkan Tọ́lání sọ yẹn tẹ àtà opinion Tọ́lání náà ni everybody here attack here now.
Èwo ni ẹ?
If that the way you're seeing it, sir, with all due respect, everybody here attack.
Opinion èwo ni Tọ́lání wo?
Ẹni tó sọ pé àwọn tó sọ pé kọ́ má ṣe DNA, pé DNA is not a must.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn kan ló sọ bẹ́ẹ̀ náà. Ṣé bí gbogbo yẹn lọ? See, this is where I'm coming to. Ẹni sùúrù, ẹ̀gbọ́n, ẹ farabalẹ̀. This is where I'm coming to. Yeah. We can base your opinion can be based on my own submission. There is nothing wrong in that. And honestly speaking, for me, I'm coming on the fact that this is not the time burying Mohbad should be talked. My opinion. And why am I saying this? Because some people in the other platform have said that they should go and do meeting and let them see how they will bury Mohbad. That in fact, if they do not bury Mohbad in the next 4 months, they are going to protest. Now, ẹ fi yẹn sí ẹ̀gbẹ́. Tí bá wá ríyàn tó wà ní party tèmi o, tó wá ń sọ̀rọ̀ agenda party oní party, tó ń try láti encourage agenda yẹn, if ó ní ìdí kíyàn fúnra sí irú ẹni yẹn, with all due respect, that's the way I do things. And the way I do things might not be the way you do things, sir. With all due respect.
Thank you very much. Thank you very much.
So what I'm saying in all honesty, that okay, last night,
Ìwọ gbóyìnbó, mi ò gbóyìnbó.
No, okay, ẹ má bínú ẹ̀gbọ́n. Last night, ọ̀rẹ́ yín, Bọ̀dá Larry, ó sọ fún Détọ́lá, ẹni sùúrù, ó sọ fún Détọ́lá pé argument kan ṣẹlẹ̀, ó ní ṣèbí tá bá ti dẹ́wọ̀n. Ah, ah, bí mi ṣe gbọ́ statement yẹn pé ṣèbí tá bá ti dẹ́wọ̀n.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn Larry.
Orí ẹ̀ bàjẹ́ ni, orí láàyè burú.
Ó níbi tí mo lọ. Ẹ ní sùúrù, ó níbi tí mo lọ. Now, èmi á sọ fún Mr. African TV pé, "Ah, you don't need to say that now. Kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Èwo ni pé ó wá try láti fẹ́ máa explain pé mo ní no, pé ó ní ẹ̀ ṣèbí nǹkan táwọn kan ń sọ nìyẹn. Mo ní for the fact that àwọn kan sọ yẹn and you now repeat it, that means you're tilting to them. Mo sọ ní ojú ẹ̀ lánàá. And yesterday he said, ìgbà tó ọ̀rọ̀ débi tọ̀rọ̀ dé, meanwhile mo apologize iná, ó ní irọ́ ni mo pamọ́ òun, ó lóun gbé ọ̀kadà máa lókè kó má bínú. Mo ní
Ẹ ní Musin ló gbé wá àbí Bentley?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Má ní ọ̀rọ̀ tí bọ̀dà láti sọ ń kọ́ pé ìgbà tẹ́ dé studio wọn pé ẹ làwọn fáwọn boys ẹ pé ẹ lówó kọ̀ọ̀kan dání, pé one bay tó wà lọ́wọ́ yín lẹ máa fi gbọ́kadà padà. Ó ní that is a lie. Ó ní
Ṣé kí n pe máníjà mi?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n, ẹ má pè. Ó ní that is a lie. So ìgbà tó tún wá go again, tó wá ti wá sọ pé ẹ wọ́n fẹ́ ti bàbá dẹ́wọ̀n ni, mo wá sọ fún wọn pé ẹ Mr. African TV, apologies tí mo tender lẹ́ẹ̀kan yẹn o, pé kọ́ má bínú pé mo ti gba apology mi padà.
Mo withdraw ẹ.
Mo withdraw immediately. I withdrew it because for me it is a red flag. I will always believe in a cause I'm fighting for. Kò sí nǹkan tó máa dà di ọ̀la mẹ́ta, I will still be at the back of justice for Mohbad.
Ẹ ò tí ò block ẹ o, ò block ẹ.
No, kì í ṣe ìṣòrí platform mi.
Ẹ mo mọ̀ pé tó bá yẹ kó rí platform ẹ, wàá tún ju blocking sí.
Mi ò ń pẹ́, mi ò ń pẹ́, but these days wọ́n ti ní kí n má máa block mọ́, pé ká kàn máa cash cruise.
Ọ̀ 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 ọ̀.
Ká máa cash cruise. So what am I saying, ẹ̀gbọ́n? With all due respect, your platform is one of the platform that we respect. Nǹkan tó bá dẹ̀ jáde ní àti ok, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Ìjọ tí bàbá wà ní police station that first time yẹn, ìjọ I was on another platform. Ẹnìkan dẹ̀ wá sáré dé, ah, ó ní wọ́n sọ pé wọ́n ti arrest ẹ bàbá ọgbọ́n, ti detain ní bàbá o. Ah ah, ìyẹn ní, ah, where did he hear it? Ó ní ọ̀nà olórí ẹbí platform. Wàláì tàláì. Now Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n go further.
Èmi.
Now, ìgbà tẹ́ni sọ pé wọ́n ti arrest bàbá o, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ pé ibo ló ti gbọ́, ó lóun lórí ẹbí platform. Ẹni ẹ̀ wá ní pé hold on, hold on. Host ẹ̀ wá ní hold on, hold on. Ó wá tune sí platform yín. The host was now listening to you. Ìgbà yẹn lẹ wá sọ pé, "Hello, hello, breaking news, breaking news, baba is on his way home." Tẹ bá rántí ijọ́ yẹn sọ nírọ̀lẹ́ ijọ́ yẹn.
Yes.
Èmi dẹ̀ wà lórí platform ẹ nìyẹn tí mo ti gbọ́ voice yín. Now, what am I trying to say? Your platform is a voice in this justice movement, no doubt. There is no time you come out, sir. I've noticed your platform. There is no time you come out on TikTok, you're getting 600 per show. On Facebook, thousands per show. You have a voice. So anything coming from your platform, sir, with all due respect, sir, I'm not saying anything else. Anything tó bá jáde láti platform yín, it should be filtered. With all due respect, àmì ò tó sọ yẹn o, but èmi kàn ṣàlàyé ni. Ṣe mọ̀ pé mo ti fún yín ní example kan lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi? It should be filtered because there are some platforms tó bá sọ pé ibo ló ti wá, tó bá dárúkọ platform yẹn, ah, wọ́n fẹ́ wọ́n, in fact, the next thing pé okay, that is the kind of person you are. For example now, if they should tell me that so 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 person bá ní ibi platform ló ti wá, tó bá ní tèmi tèmi
Mi máa ọ̀rẹ́ a máa gbọ́, mi ò kún gbé information wá. Orí ìjókòó mi báyìí ni mo wà tó ti ń pè. Are you getting me? Tó bá pé wọ́n pè mí lẹ́yìn mi ní fítà àmọ́yé information tí mo ti gbà lẹ́yìn, ṣé mo débi báyìí wá bẹ́ẹ̀ nìkan nú jẹ́? Are you getting me?
Ẹ̀gbọ́n mi Ẹ̀gbọ́n mi,
So wá rí àwọn obìnrin yẹn tó wọ́n náà bá pẹ́ nínú moderator dáadáa, nítorí inconclusive ni wọ́n ni wàá put wọn in consideration because frustration làwọn gan ti frustrate.
Meanwhile, ẹ̀gbọ́n mi,
Ṣé ẹ máa gbọ́ nǹkan? Frustration ni wọ́n fi ń sọ̀rọ̀, wọ́n ti wà frustrated náà fi sọ̀rọ̀. Tó bá lọ rí ìdí ọ̀rọ̀ wọn, kì í pé bóyá wọ́n náwọn náà, àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n náwọn ò ṣe mọ́, wọ́n frustrate.
By nǹkan tó ń go on.
Ẹ ó yé mi, ó yé mi, ẹ̀gbọ́n, and this is where I'm going to now. You've made that point, but tó bá di ọ̀la, wọn ò ní quote pé ẹnìkan ló pè wọ́n, wọ́n máa ní platform olórí ẹbí náà ti sọ. That is where I'm going to.
No problem. Yeah, no, that's no problem.
So God bless you for that. Then ọ̀rọ̀ ọ̀rẹ́ yín African Television, ó ní torí mo sọ fún pé pé ẹ sọ pé kó wá by 12 o'clock, pé 12 lẹ máa bẹ̀rẹ̀ show, kó wá sọ pé irọ́ lẹ pa sí one bay tó wà lọ́wọ́ ẹ̀ nígbà tó dé ọlọ́ọ̀bà níwèé tẹ́rí òru àná, òru àná.
Yeah, that's no problem. Torí tí African Television ò bá rọra, èmi ni máa jẹ́ kó delete app yìí lórí fóònù ẹ̀. Because màá wọ̀ ọ́, màá gbé bíntín wá. Máa gbọ́, máa gbọ́, bíntín, màá dìídì lọ gbé wá. Ọmọ mi sì ni, àbúrò mi ni, màá lọ gbé wá.
Bọ́lá tí mo bá yín ṣe show fún lánàá, mo bá yín ṣe show fún lánàá, ẹ má worry.
Màá gbé àwọn máníjà mi gan, màá gbé wá tó bá bá mi drag ẹ̀ gbọ́ ẹlẹ́yà tán fi ṣe nínú bẹ̀, gbogbo bó ṣe bu tẹsẹ̀tẹsẹ̀ tó wọ ọ̀pá nkàṣù tó wọ̀ wá sínú studio tèmi, gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tó sọ ń pa tèmi gan bẹ̀ láì tí mọ̀ mí ṣé nǹkan tó ní ṣé nǹkan tó ṣe studio tí mo ní tí mò ń pariwo wéré kẹ́dẹ́rẹ́ kò nọ́kadà, kò lọ́kadà wèrè tenant landlord kan ní lọ́tà tó wà, tenant ní lọ́tà, landlord lèmi ládùúgbò.
Àwọn lòun ti náwó gan sí justice yìí.
Ọwọ́ wo ló ná? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lórí lọ́dọ̀ Oríyọmí wípé èlò lówó tó ná. Ó ní owó tó ń fi wọ mọ́tò wá bíbá is part of it. Answer tó fún Oríyọmí nìyẹn pé à ìgbà tí yẹn náà ń béèrè pé bí ẹ ṣe ń dẹnu yà, ó yẹ kẹ́ ti ná bí over 20 million léya lé bàbá Mohbad lórí. Ó lówó tóun fi wọ mọ́tò wá síbàdàn gangan is part of owó tóun ti ná.
Meanwhile, nǹkan tó tẹ̀ wá ṣe tó fi yà mí lẹ́nu ni pé ẹni tí ó ń bá wá ń bá jà gan tí mo fi withdraw statement yẹn, Madam Detola Aduke tó ń bá sọ̀rọ̀ sí woman yẹn, sọ pé wọ́n jọ wà ní platform kan tẹ́lẹ̀ ní NG foundation yẹn. Ó ti sáré kolo bí woman yẹn. You know say the woman dey speak English, they always speak English na US. So ó ti kolo bí àwọn kan, ó ti mú wọn mọ́lẹ̀. Woman yẹn wá sọ pé, ah, ó wá sọ pé gbogbo owó tán máa ń dá ní foundation ẹ̀ pé African TV ò dáyọ̀ kan rí, pé ṣe báwọn ló bá dá.
Torí ó mọ nǹkan tó ń dùn, tó mọ nǹkan tó ń dùn tí ò fi lè forgive mi sórí gbogbo bá a ṣe block àwọn gbogbo show tí mo ṣe fún gbà yẹn láti fi block gbogbo àwọn tó lọ ń create group láti gbá wọn mọ́nú òun bẹ́ẹ̀. Ó lọ create group sí wọn, ó fẹ́ máa gbá wọn mọ́nú ibẹ̀ yẹn máa form. Ṣé kò ti jẹ́wọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá pẹ́ kò lọ yọjú ni? Ṣé a ní rò pé lu òyìnbó ló wà? Àwa rò pé gbogbo bí àmọ̀ pé nu yàrá kan ni wèrè yìí ti ń ṣe show tó ń ṣe bí ẹni pé ó wà ní Belgium. Mi ò mọ̀ pé Belgium kan ló wà ṣá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ Mohbad ló tú síta, àbá sì máa respect ẹ̀ dọ́là. Àṣewèrè ò náwó lọ́wọ́. A ní èlò ni o ti ní lọ́wọ́ lórí owó tó fẹ́ fún Wùnmí gbà yẹn? Oní tí wọ́n bá bẹ̀rẹ̀ fundraising sí, owó yẹn á pé. Owó tó nílẹ̀ ò ní 100,000 sínú GO ẹ̀.
Ah, ọ̀gá.
100,000 kò ní lọ́wọ́ nínú NGO ẹ̀.
Bọ̀ ó sọ pé ó ní 200K lọ́wọ́ máa fi ń ṣayé lálálẹ́, pé Smirnoff Ice ló máa ń mu.
Smirnoff Ice, oúnjẹ ayé local ní foreign.
Ó ní 200K lọ́wọ́ máa, ó ní 200K ló máa fi.
Sọ́rí, oúnjẹ ayé foreign ní local. Olóòpọ̀nù abájọ ní páàrí ẹ̀ ṣe dàbí páàrí ẹṣin.
Nǹkan tí mo wá get ni pé Nǹkan tí mo get ni pé ó dùn, nǹkan tí mo mọ̀ pé mo sọ tó dùn African Television jù ní gbogbo ọ̀rọ̀ yẹn o, ó ní pé mo sọ pé ó gba owó ọ̀kadà.
Àbí parí ẹ̀gẹ́.
Ẹ
Owó ọ̀kadà yẹn dùn.
Lókè tó lọ gbóúnjẹ wájú bàbá Mohbad òdùn alátẹnujẹ. Tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ ti poison bàbá Mohbad, bí ò bá ṣe gbakú bàbá Mohbad kú nìyẹn. Wọn ò bá ló lọ kú sílé bàbá Mohbad, kó lọ jẹ oúnjẹ tó gbé wá fún bàbá Mohbad tí ò fẹ́ jẹ, kó ti lọ poison oúnjẹ yẹn. Bí ò bá ṣe gbakú bàbá Mohbad, wọ́n ní kó wá jẹun, kò mọ mo yó, ó gbowó oúnjẹ mọ́ra, ó jẹ gbogbo oúnjẹ tán, ó tún fẹ́ gbowó mọ́tò lọ́wọ́ bàbá Mohbad.
Lánàá. Gbogbo ẹ̀ ni mo sọ fún lánàá. Gbogbo ẹ̀.
Wàhálà Ó ready láti gbowó mọ́tò níjọ́ yẹn tó jẹun yìí. Ẹ sọ pé ó yá, ẹ tún sọ pé mo tún parọ́ mọ́. Ó tún ready láti gbowó mọ́tò lọ́wọ́ bàbá Mohbad tó complain fún Bíntín.
Ẹ̀ṣọ́.
Wípé bàbá Mohbad láhùn.
Àyànfẹ́, send request sí African TV.
Okay.
Ó tún fẹ́ gbowó mọ́tò níjọ́ tẹ́ rí ní kóòdù yẹn tó wọ native. First time tó máa meet bàbá Mohbad, ó tún fẹ́ gbowó mọ́tò lọ́wọ́ bàbá Mohbad. Ẹni mo tún parọ́ yẹn mọ́, àbórí ẹ̀ bàjẹ́.
Ẹ jọ, ẹ bá mi share live yìí pẹ̀lú ẹ because
Ibi tí bàbá Mohbad ti ń sọ jí nìyẹn pé ah, ẹni tó ń sọ̀rọ̀ tóun rò pé Belgium lòún wà yìí, ah, tó tún fẹ́ máa obtain òun by style by style. Wọ́n gbóúnjẹ fóun, ó ti wó oúnjẹ tó wà yìí.
Ó tún ṣe disclaimer fún census party o.
Honorable York, mo ti send ẹ.
Wọ́n gbóúnjẹ fún wọ́n ní wàá jẹun ni, ó dẹ̀ tún mú ọ lọ́wọ́ dání, ó jẹ gbogbo oúnjẹ tí kò mọ̀ pé ròònù ni ò jẹ́ kí bàbá oníbàbá jẹun. Ó wó oúnjẹ mọ́ra, kéèyàn má mọ̀ ọmọ yó àgbàlagbà, kéèyàn tẹ̀ tiẹ̀ sọ pé kéèyàn fi ẹ wá jẹun test yín wò, oúnjẹ tí ò tó bàbá Mohbad náà jẹ tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ní kó wá jẹun, ó dẹ̀ mú ọwọ́ wọn dání, ó dẹ̀ jẹ gbogbo oúnjẹ.
Kí ni, ṣé kúkúrú ló jẹ ni?
Ó ní òun kọ́ ọ́lẹ̀ síbẹ̀ fún yín, ẹgbẹ́ àwọn òdì òní.
Kí lẹ wí?
Eléébùkún l'Africa TV yẹn, eléébùkún ni.
Kí lẹ wí?
Ẹni tó bá lọ́wọ́ lọ́wọ́ kan kì í sọ tí ń sọ yẹn, eléébùkún pátápátá gbáà ni.
Ṣe send audio fún mi ni?
Tí sọ lánàá kí ṣe kékeré mọ́ à ń bẹ̀ lánàá yẹn. Gbogbo ẹni wọn aṣọ títí dago 3:30 mọ́ à ń bẹ̀.
Mo tẹ̀ jẹ́ àbúrò mi ti lọ jà lọ́dọ̀ mi, ó ti lọ jà fún mi bẹ́ẹ̀. York Daddy ti lọ jà fún mi bẹ́ẹ̀.
Wọ́n ó yẹ ọjà fún ilẹ̀ gan ni mo à ń bẹ̀ lánàá yẹn, gbogbo mi ti sọ yẹn.
Lẹ́rí ẹ̀.
Lambo náà jẹ lambo àtẹ̀pọ̀ pupa.
Oh, Ẹ bá mi gift York, ó lọ jà fún mi. Àbúrò mi, ó trust mi ni, ó trust mi, ó trust, ó mọ nǹkan tí mi lè ṣe, ó mọ nǹkan tí mi lè ṣe.
Lambo náà jẹ àtẹ̀pọ̀ pupa. Wọn ò tiẹ̀ jẹ́ kí bàbá sọ pé ẹ wá jẹun tán, wọ́n kàn kù sí lambo ni.
Ká ní wọ́n deport ẹ̀ ní màmá, wọ́n deport, deportee ni. Iṣẹ́ kò bá wa sọ̀rọ̀ ká mọ bá ṣe fẹ́ gbé padà. Wèrè tún ó ṣe ẹni tí ó nídìí help tó ń ṣe bí millionaire àní kò 100,000, 100,000 sínú àkáǹtì NGO ẹ̀. Ẹni kò lọ print statement jáde, kò lọ 100,000 bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí fílẹ̀ kẹ́ máa ṣe ṣó.
Ẹ ṣe gan jàre, ẹ ṣe jà. Àwọn àjẹ́ Ọ̀tà òtún jẹ́ ó gbádùn. Wèrè tún sá lẹ́kọ̀ọ́, ó sá lọ Ọ̀tà, ó mọ̀ pé ó ti bọ́ inú ayé túbọ̀ máa ṣe ẹ́ nì. Àwọn àjẹ́ Ọ̀tà ò ní jẹ́ ó gbádùn, wọn ò ní jẹ́ onílé lórí. Àwọn àjẹ́ Ọ̀tà àbọ̀ ò gbádùn, wọn ò ní jẹ́ olórí nílé lórí, because àwa gan, màmá wa tó jẹ́ àjẹ́ ló lọ lọ́bì àwa náà wọ àárín wọn la ṣe nílé lórí. Ìwọ ò níyà, ò ní bàbá, ìwọ láti lu ìlú yín lọ́hùn lọ́hùn ló ti ń wá lu ọmọ Yorùbá Yorùbá ní jìbìtì. Wàá wá máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Òyìnbó ló fẹ́ fi kó wọn lọ́rọ̀ ajé lọ ní Nàìjíríà. Òyìnbó la máa máa gbọ́, Mohbad, Mohbad, yeah, we justice for Mohbad, Mohbad, Mohbad lẹ́ máa máa gbọ́.
Ẹ jẹ ẹ kó ṣàṣì bá mi, ẹ bá mi rẹ́rìn, ẹ bá mi fẹ̀rín sí kó ṣe live yìí.
Mohbad lẹ́ máa máa gbọ́. Mohbad, wọ́n máa gbọ́ justice for Mohbad, justice for Mohbad. Ìwọ tó yẹ kó need help, tó yẹ kó bá wa sọ̀rọ̀ amicably, kó gbé agbára, kó gbogbo gawú tó gawú yẹn, kó gbé gbogbo ẹ̀ lẹ̀, kó gbé gbogbo ẹ̀ lẹ̀, ká ràn ẹ́ lọ́wọ́, ká gba owó fún ẹ, ká gba fundraising fún ẹ. Ìwọ tó need help, ìwọ tó ń gbé yàrá kan, kitchen kan ní Sango, yàrá kan, kitchen kan ní Sango, yàrá kan, kitchen kan ní Sango.
Contain, self contained, self contained, self contained, self contained.
Tí n bá ṣe lọ, tí n bá lọ sí meeting náà, landlord association lẹ́ẹ̀mejì, màá ní kán lé ẹ kó lọ́tà. Àwọn àjẹ́ Ọ̀tà gan, àwọn tún níjó gbádùn. Àwọn àjẹ́ Ọ̀tà wọn ò níjó gbádùn. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wèrè parọ́ fún wa. Mo tẹ̀rù pé lóyìnbó láti jọ tó ti ń ṣe show, mo tún respect ẹ̀.
Ọ̀bọ tẹ̀ ń bá sọ̀rọ̀ Brother
Mo ṣe bí lóyìnbó ni wèrè wà.
Brother bọ̀bọ̀ tẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn Standard kan náà náà ta lè ń bá sọ̀rọ̀?
Àṣẹ wèrè wọ́n ti deport wèrè láti Belgium.
Ẹni tí ó jẹ́ wípé ẹ máa máa bọ́ lẹ́tún wá ń bá ta ẹ ní time. Ẹ jẹ́ ká shift lọ sí another planet.
Mo tiẹ̀ ní kí n ṣe show fún díẹ̀ nítorí wọ́n ti lọ jàjà mi lánàá.
Ẹni tó yẹ kó Ó lò fún yín gidi gan. Bọ̀bọ̀ Áfíríkà, bọ̀bọ̀ yẹn arábí pàmò ní.
Daughter of Zion, thank you for the gift jàre.
Thank you for the gift, everyone. Thank you. Thank you. We salute.
Àbúrò mi ti lọ jàjà mi, Ọlọ́run yọ mi. Ọlọ́run ló ní kéèyàn lóòótọ́, kéèyàn má jò ní kóbókóbó ẹ̀gbọ́n.
Yọ́ọ̀kì nìkan la máa jà fún yín látẹ̀ní lọ o. Yọ́ọ̀kì nìkan ẹ ṣàkọsílẹ̀, ẹ má fi jẹun, ẹ má fi jẹun, ẹ kọ́ ẹ kọ́.
Ìwà wàhálà ti tiẹ̀ nìyẹn, wàhálà ti tiẹ̀ nìyẹn. Tí Yọ́ọ̀kì bá jà fún mi, Ọlọ́run náà tún jà fún mi ń bẹ̀.
Bọ́dà Láti, Bọ́dà Láti, ṣé mọ̀ kan tó bí mi nínú?
Ìjọ ìjọ tó nail mi, ìjọ tó ń kọ́ mi má gbélébù lórí platform Westo. Mo fẹ́ tó ara bẹ́ẹ̀ ló ní mi sign 60-40 àbí 75 àbí kí ló tẹ.
Bẹ́ẹ̀ mo wà bẹ́ẹ̀ gbà yẹn.
Mo wà pẹ̀lú ẹ̀.
Ó dẹ̀ ń kọ́ mi má gbélébù.
Ṣé ẹ mọ̀ nǹkan tó pa mí lẹ́rìn?
Tó bá ti ń drag ẹ̀, má gbọ́, tó bá ti ń drag ẹ̀, kò ní fẹ́ kọ́ drag òun nìkan. Èmi ni customer ẹ̀, á wọ́ mi mọ́ra, á ní àjọ máa drag ẹ̀ pé.
Láti wọ́n láti àjẹ Sango Ọ̀tà yẹn, wọn ò gbádùn o. Àwọn ló jẹ́ kó máa sọ pé justice for Mohbad. Tó bá ti lè àwọn tó ń gbé ní Sango yẹn, tó bá ti gbọ́ tó ṣe justice for Mohbad, ẹ ti mọ̀ pé àjẹ́ yẹn ti gbé àpótí tì wọ́n. Àjẹ́ gidi ló ń ṣe máa yẹn.
Àwọn àjẹ Ẹ̀rí tó ń jẹ́ kó tóbi sórí Ó rí àwọn àjẹ́ Ọ̀tà ti reform ẹ̀, wọ́n wá ń jẹ́ kó tóbi sínú ìṣẹ́ wèrè tó nídìí ẹ̀pù.
Tó tún lọ máa tọrọ láńbó.
Bọ́ ó ti padà sí kinní báyìí.
Padà travel, ó ti wọ jákẹ́ẹ̀tì lánàá o, ó wọ jákẹ́ẹ̀tì lánàá o, wọ́n tún mú sóbò.
Níbo ló lọ?
Ó ti padà sí
Bọ́dọ̀ láti bọ́dọ̀ láti Ó lọ sọ̀rọ̀ láńbó.
Bóyá àjà ló ti lórí lókèétì lọ, bóyá àjà ló lọ wọ jákẹ́ẹ̀tì lọ.
Nǹkan tí mo kàn notice ni pé nígbà tó ń torí open camera lánàá, so ìgbà mo wá ń try láti wo background yẹn, ceiling yẹn kò ń ṣe POP, àwọn asbestos yẹn ló dà pé bí wọ́n máa ń lo asbestos ẹni sùúrù bí wọ́n
Bóyá torí ọ̀rọ̀ mi, ó ti bínú lọ South Africa.
Bí wọ́n máa ń lo asbestos ní.
Bọ́dọ̀ láti ṣé èèyàn tó lọ ń
Wọ́n mú pẹ̀lú wáìnì lánàá, mo fẹ́
Ó lọ ń tọrọ láńbó jẹ láńbó àtẹ̀pọ̀. Kí adúlẹ̀ máa tọrọ láńbó.
Wàláì, Africa Television, èmi ni mo máa lé lórí black app yìí.
Èrò ìlú òyìnbó.
Tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, èmi ni máa lé lórí black app yìí. Wàá delete app yìí láti ni.
Brother tó yẹ Ó yẹ ṣe disclaimer, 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 70-30.
Disclaimer, disclaimer, disclaimer.
I'm not
My name is Lati Solution Atoda. Ẹ má listen, don't listen to that fat, fat cunt, that fat cunt with big head called Larry, the CEO of African Television. Don't listen to him. He's a
He's a what?
He's a counterfeit.
Disclaimer, disclaimer, disclaimer. Please don't listen to that ẹlẹ́dẹ̀ Ọbásanjọ́.
No.
Ẹlẹ́dẹ̀ bàbá Ọbásanjọ́.
Ẹlẹ́dẹ̀ Ọbásanjọ́, ó dàbí ẹlẹ́dẹ̀ àgíríkì tó ń import wá sí Nàìjíríà, orí ẹ̀ wá gùn, ó wá ń tóbi sínú Sango Ọ̀tà.
Ẹ̀gbọ́n, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni ẹ̀gbọ́n Láti. So what you are saying now, because mo sọ pé màá confirm, what you are saying now is that ó actually sọ fún àwọn ọmọ studio yín pé 1K ló kù sọ̀rọ̀ ọ̀run rẹ̀ padà ni.
No, bó ṣe jẹ́ ni, bó ṣe jẹ́ ni. Àwọn ẹ̀ náà ojú kòkòrò ló máa.
Brother record yín, màá lè play ẹ̀ fún lálẹ́, màá lè play ẹ̀ fún lálẹ́, ẹ dúró kí n record yín.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ń dó dáadáa lórí kámẹ́rà.
O ní láti record question yẹn mọ́, so tó bá ti bẹ̀rẹ̀ recording tó bá wàá
Ó yá, mo ti bẹ̀rẹ̀, brother tí disclaimer. Start.
Okay, hold on.
70-30.
Hold on, brother Lati, ní àná òru èní ìmọ́jú platform kan tí mo ti rí ọ̀rẹ́ yín African Television, so mo wá béèrè lọ́wọ́ ẹ̀.
Partner mi ni, business partner mi ni, kò í ṣọ̀rẹ́ mi.
Okay, sorry, thank you for the correction. Business partner yìí, mo wá béèrè lọ́wọ́ wọn pé àṣà pé gbogbo wuyewuye tá à ń gbọ́, ṣé lóòótọ́ ni ìgbà tẹ́ dé studio táwọn ọmọọṣẹ́ olórí ẹbí yọ̀ mọ́ yín, tán hail yín buate tuale bàbá o, pé ẹ wá sọ wípé pé bẹ́ẹ̀ ṣe wà pé 1K ló kù sí yín lọ́wọ́ o, ẹ fẹ́ fi mọ́kadà padà lọ́lé ni?
All right.
Ó wá sọ pé irọ́ ni Láti pa. So, nǹkan tí mo wá Mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Disclaimer, disclaimer. Thank you. Ẹ̀hẹ̀, disclaimer, disclaimer. Àwọn yẹn, àwọn ọmọọṣẹ́ mi, àwọn náà ò ní tẹ wọn, ojú kòkòrò ló pa wọn, kí n bá wọn náà wí. Africa, wọn judge book by its cover. Wọ́n wò bí African Television ṣe tóbi tó dẹ̀ kó òyìnbó, ó ti fòyìnbó rọ, ó ti fòyìnbó bọ̀m̀bà ní wọn mọ́nu studio ń bẹ̀. So àwọn tí rò pé ó ṣẹ̀ẹ̀dẹ̀ ni, wọn ò mọ̀ pé ó ti dé tipẹ́. Ó yẹ yín sìn, làwọn bá ní bàbá ẹ kó yọ̀ sí wọn lọ́rùn nínú studio nígbà tó jẹ́ tọ́dẹ̀ rí pé òun ló ń pàṣẹ ipe a ẹni tó ní studio wà ní Dublin, ìwọ ló dẹ̀ ń pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí lẹ ṣe gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ release orin without my consent, ẹ gbọ́dọ̀ ṣe báyìí without my consent. Wọ́n ti wò pé ah, ó dà pé mo ti pa ẹ, mo ti jáàmù babaláyé kan tó fẹ́ máa sponsor studio wa. Wọn ò mọ̀ pé ó need help. Làwọn yẹn bá ó wá fẹ́ máa lọ, làwọn yẹn bá ní, "Ah, bàbá, ẹ fún wa ní nǹkan." Ló bá ní ah, wípé òun padà bọ̀, wípé ó bá yọ wallet, wípé 20 ₦1,000 ló kù láyé lọ́rùn, ₦1,000. Ó náà fẹ́ fi gbé ọ̀kadà dé Ọ̀tà. ₦1,000, ó yọ báyìí, ó fi hàn wọ́n lébélébé lébélébé ni.
Ẹ bá mi fi ẹ̀rín sí, ẹ bá mi fi ẹ̀rín sí.
Ó ní Ó ní 1,000 tó kù láyé lọ́rùn tó máa fi wọ ọ̀kadà tó máa gbé òun dé ilé tenant ẹ̀ nìyẹn.
Eh? But kí ni distance ibi?
Ẹ ní sùúrù o. Kí ni distance ibi studio yín sí ibi tó ń lọ yẹn? Ṣó jìnnà ni?
Ẹ ṣe ọ̀tọ̀ọ̀tà náà, ó máa gbọ́kadà méjì.
Really?
Akọ́gbé kan dé Ọbásanjọ́ láti Jọjú bus stop, because mi ò bá gbé Ọ̀tà, Sango bus stop lèmi ń gbé.
Okay. Ah ah.
Sunday Sango bus stop nílé tèmi wà ní Jọjú bus stop.
Bọ̀ kí ló dé tó wá ń deny pé wọ́n ń gbọ́ ọ̀kadà? Ṣé bọ́ ọ̀kadà náà gbé yẹn náà?
Young Daddy, ẹ bèrè lọ́wọ́ wọn bí àwọn ní
No, private jet ló ṣé private jet ló lóun gbé wa ni?
Ah, ó ní.
Ọ̀kadà ni wèrè ń gbé kiri, wọ́n ó rí báàgùtù báyìí, ìgbà mi ò máa ń tóbi ju driver ọ̀kadà lọ lórí
Ìyẹn ló ba ayé ẹ̀jẹ̀ tọ̀nà. Ẹja ṣe yòókù nú ayé ẹ̀dá rọ̀lá.
Ìgbà míì ó máa ń tóbi ju, tó bá jókòó sórí ọ̀kadà, ó máa ń bo driver ọ̀kadà mọ́lẹ̀. Kò gbé Uber rí. Ìjọ tó fẹ́ lọ sí Ìkòdù, ó ní láti máa bẹ̀bẹ̀, ó ń bẹ kí lórúkọ ẹ̀ Bíntín wípé security ta ní kí yẹn gbà kó secure yẹn lọ. Ó ní kó yá òun ní security. Bíntín bá ní kó lọ gba security ti tiẹ̀ padà.
Ah ah.
Ó ní kó yá òun ní security Bíntín.
But
Kò lè afford láti gba security ẹyọ kan, not to talk of.
Nǹkan tẹ́ sọ yìí, that means pé ó fẹ́ máa live fake life nìyẹn o, fake life nìyẹn o.
Fake life náà ni orí tó yẹ pé aṣọ kan ló ń wọ̀. Ó aṣọ tó wọ̀ yẹn ló wọ̀ níjọ́ tó kọ́kọ́ lọ lé Mohbad, ìjọ tó tún polówó 500 million àbí èwo ló tún polówó lẹ́yìnjọ́ mẹ́ta tó náà fẹ́ níbàámu ikú tó pa Mohbad.
50 million, 50 million.
Ó ní 50 ọlọ́dí ó 50 million.
Àǹkàrá tán fi pọ́ sí ẹnìyẹn bọ̀dá láti.
Ó ní audio 50 million. Ó ní audio 50 million. Ìrọ̀ kò sí ṣì ń gbá o. Tó bá lọ rò ó, tó bá lọ sọ nǹkan tó jó òun nítorí 50 million, ó máa rán yín lẹ́wọ̀n gbére. Ó máa rán yín lẹ́wọ̀n gbére.
Lèmi náà bá ní ẹjọ́, ẹ jẹ́ kí Áfíríkà máa lọ ṣe DNA yẹn o, ní kẹ́ ẹ lọ gbé fún o. Èmi ò mọ̀ bá àǹkàrá tán fi dìpọ́sì ẹ̀ gan ló wà lára ẹ̀.
Tí má Bíntín ó lo ààrẹ lọ́dọ̀ Bíntín tó tún ń tọrọ owó lọ́wọ́ Bíntín.
Ah, ó lóun máa dash àwọn guys wọ̀nyí lówó ni náà.
Tí Bíntín bá gbọ́ lẹ́nu ẹ̀, Bíntín tó yẹ pé mo mọye tó ọmọ ọlọ́mọ tó wà Nàìjíríà, mo mọye gift tẹ́mi kan, àánú mi máa tún ṣe pé ìwọ tó wà Nàìjíríà ló máa ń bó gift báyìí, ìwọ tó wà Nàìjíríà ló máa ń bó gift báyìí. Bíntín máa ń róúnjẹ fún jẹ Bíntín.
Ah, bó ló sọ pé òun máa fún àwọn people wọ̀nyí lówó ni.
Kó jẹ́ kí Bíntín gbọ́, ìyẹn á jáde fún un, mo jẹ́rìí ẹ̀. Kó jẹ́ kó gbọ́.
Ẹ ṣe, ẹ ti fún mi ní eléyìí tí wọ́n pè tẹ fún mi ní substantial evidence. Africa Television.
Tí Bíntín bá gbọ́, ayé àbàjẹ́ síbí báyìí ni.
Africa Television ibi tí bá ti pàdé yín next.
Ìwọ jẹ́ kó gbọ́. Jẹ́ kó ìwọ jẹ́ kó lọ gbọ́ pé ó Bíntín ò kó sọ kó gbọ́ kí Bíntín gbọ́ pé ó ná fóun lówó, kí Bíntín mọ iye tó ná lórí ilé ayé ẹ̀.
Mo máa béèrè yín. Ah ah.
Thank you, sir. Ẹ keep èmi fún next interview, sir. Thank you.
Ẹ ṣe ẹ bá tẹ bá ti stop anywhere wey I see African.
Ṣé yẹn ti tó? Ṣé yẹn ti tó?
Bẹ́ẹ̀ Disclaimer yẹn ti tó, bọ̀ ẹ bá wa fi 70-30 sí lẹ́yìn.
Ṣé yẹn ti tó?
Official.
Oní 70-30 sọnù.
Official. Eléyìí tẹ sọ yìí ó ti wà okay, but anywhere tí bá ti pàdé, torí òun ló rán mi níṣẹ́. Ẹ máa jábọ̀ fún.
Tó bá ti jọ, tó bá ti wá sórí platform, ẹgbẹ́ mi àti ẹ̀sẹ̀gbẹ́ ara wa.
Okay.
Ẹgbẹ́ mi àti ẹ̀sẹ̀gbẹ́ ara wa báyìí, kájọ mú nǹkan. Èmi ni màá ní ó delete app orí app yìí, kò ní rí wọn gbá lórí app yìí. Mi ní jẹ́ kó ṣe 419 tó target wa, torí olè ọ̀gbágbá fìlù àgbà ọ̀lẹ́, olè ló ń da lárí láàmú. Ọ̀lẹ́ ni ọ̀lẹ́, ọ̀lẹ́ náà ló gbé dẹ́kọ̀ lójijì. Bóyá ó tún fẹ́ bá South Africa wọlé padà, ìlú wo lẹ tún ló travel lọ? Lọ́rọ̀ kan kò jọ lóyìnbó bí tó lọ.
Ó ní Belgium, but ìgbà tó sọ pé Belgium yẹn kò sí ná, then ceiling yẹn asbestos.
Kò jọ ti Belgium. Wọ́n jẹ́ kí n come across fídíò yẹn kí n rí kó wo bí Larry, jẹ́ kí n come across fídíò yẹn kí n rí wípé òwò Belgium.
Ó tún wọ jacket tó. Brother
Tó bá Belgium wo, tó bá Belgium ló tó lè bá mi sọ̀rọ̀ tó bá Belgium.
Brother tí ó wọ jacket jacket Yaba ló wọ̀ lánàá. Jacket Yaba ló wọ̀ lánàá.
Bóyá àjà ló lọ.
Belgium wù ṣẹ̀dá ẹ̀, ṣùgbọ́n kádàrá ẹ̀ ò yan bẹ̀.
Belgium, wọ́n ti deport ẹ̀, wọ́n ti gbọ́n ẹsẹ̀ kó ń Belgium lójijì.
Àǹkàrá tó máa ń wọ̀
Brother tí ẹ̀yẹ ká bá fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó lọ́rọ̀ kan tí Young Daddy sọ. Ẹ mọ̀ kan ní òǹgbà tó kọ́kọ́ wọlé, ó lọ́rọ̀ kan tí wọ́n sọ. Tẹ wá ní pé kọ́ máa attack anybody. Ṣé mọ̀, a máa ń disagree. Wait, wait, brother tí ẹ dúró.
Ee, Máa gbaná jẹ mọ́ ẹ lọ́wọ́ o.
Àti kúrò lórí ẹ̀, wọ́n ti àgbà ti accept àti kúrò lórí ẹ̀.
Brother tí kò mí kí ṣe
Ẹyẹ fi ìyàwó Africa TV lẹ̀.
Mo fẹ́ bí mi, ó fẹ́ máa lọ́bì mi.
Bá Africa TV náà ṣe máa ń tẹnu mọ́rọ̀ nìyẹn.
Ah.
Mi láìpẹ́ o.
God's protection ò ní kú re.
Má rí dípò mi o. Mi ò kéré o. Kí ló dé tí máa fún fèrè o? Ó ti gbá tí mo máa fún fèrè o. Èmi náà mi ò kéré o.
Àìkéré ní ayé, ẹ̀gbọ́n mi.
Ṣé lóòótọ́?
Wọ́n gbọ́ máa pẹ́kọ́ tó fún fèrè o. Èmi náà ò kéré o.
Ọlọ́ọ̀tí oní disclaimer.
Wá ń bo ni Perry lọ́nà. Perry yẹn ó ti lọ. Àánú ẹ̀ ṣèmi tó bá fún lóyún tó bá kẹjọ wá bí. Wàá rí pẹ́lú ìjọ mẹ́ta kò ń bá wa ṣe ṣó mọ́. Tó bá yá kó gbóyún wá ká mi mọ́.
No, brother tí wọ́n busy ni, wọ́n busy.
Ẹ ABC ABC yọ́ọ̀kì ó yá lọ jáde ká máa bọ̀ lórí platform ẹ. Oh my God. Ah, wọ́n bà mí nú jẹ́ ní Nàìjíríà yìí. Nàìjíríà bà mí nú jẹ́ níbi tí a du ìlú yẹn pé kílù yẹn lè wúlò, kílù yẹn lè wúlò fún wa. Wọ́n dẹ̀ ń bàjẹ́. A dẹ̀ ń dù kílù yẹn lè jọ wúlò fẹ́mi àti wọn ni o. Àwọn dẹ̀ ń bàjẹ́ nínú ọlá, wọ́n ń fi ọlá bàjẹ́ nínú òṣì, wọ́n ń fi ọlá bàjẹ́. Ó dẹ̀ dùn mí fún ìlú yẹn. Àánú ìlú yẹn dẹ̀ ṣe mí wípé kò ní hope mọ́ because crime ó increase every day and day. Crime ó increase every day
By by day.
Ó increase every day, each day, every time, every seconds in crime ó increase.
Ṣé kí n bá yín record ẹ ni?
No, bàbá mi record àti record gan ṣán wọ́n máa béèrè, wọn ò ní béèrè evidence náà. Kí ló dé tí ah, mo ti gbá àǹtí Búkì wọlé.
Bọ́dà Láti, ẹjọ́ ìgbà wo ni court àti pé ta ló tún ń lọ court báyìí next?
Gbogbo ẹ̀ tí ẹ ti dàrú papọ̀.
Wọ́n ní 26, wọ́n ní ọ̀dì 26. Ẹ ṣé wọ́n fẹ́ fún wa ní date DNA ni? Ta lélẹ̀ national?
National, kí ló dé? Mọ́ṣáláṣí lẹ̀ wà ní.
Ó tó lanú lẹ̀ bí ẹni tó ń lá òbò. Ẹ bá wa drop ẹ̀ jàre.
Ah, ẹ fẹ́ pèrún ni.
Ẹ bó ṣe lanú lẹ̀ ni.
Mi jáde ni.
Báàbù ni.
Bọ́dà Láti, ẹ̀hẹ́. So wọ́n fẹ́ fún wa ní date DNA àti pé reason tó fi ń sọ pé ká lọ kán lọ sí Mohbad ṣe pé autopsy ti jáde. Wọ́n dẹ̀ ti mọ̀ pé after autopsy DNA ló kù. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo pé ṣe bí wọ́n ti ń arrest everybody báyìí nítorí DNA. Kán kúkú ṣe DNA yẹn, kán kúkú kó gbogbo wa àṣà náà. Kò sí eré lẹ́sẹ̀ wa mọ́ náà. Kò sí gbogbo wọ́n So wọ́n kọ́ ṣáà fún wa ní date DNA kó tó di pé wọ́n á sin Mohbad.
Wọ́n ní July, wọ́n ní July, July. Wọ́n ní July.
Eléyìí tí àyàn tó ń ṣe bí olórí burúkú yẹn, ta ló mọ̀ rí? Ta ló rí rí? Ṣáà rí ìyá ẹ̀ rí ni? Kí ló ṣe tó ń gbéra ẹ̀ tó fẹ́ máa popular ara ẹ̀? Ṣó ń sínwín ni?
Just ẹ jẹ́ kí Petkeji sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Petkeji sọ̀rọ̀.
Pẹ́kẹ́jì dà? Ṣó wà níbí?
Brother tí ẹ má worry, mo wà ń bì fún yín.
Pẹ́kẹ́jì.
Yeah, mo kí yín o.
How are you? Mi tiẹ̀ mọ̀ pé wà ń bí. Ṣó lògùn wọ bí? Níta ló gbé ẹ wọlé?
Ẹ̀yin lẹ gbé wọn wọlé, kò sí moderator kankan bíbí yìí.
Tí mo ti wà ń bí Tí mo ti wà ń bí láti an hour plus tí mo dẹ̀ request.
Ah, má bínú. Ah,
But acupuncture, kí ni orúkọ máa yẹ ó ṣáájú mi débì.
acupuncture. Acupuncture.
Let him speak before me torí ó ṣáájú mi débí so that I don't override him.
Ìyẹn
But wọ́n busy báyìí, wọ́n wà on call.
Ìyẹn busy, máa sọ̀rọ̀ ẹ lọ.
Okay. Good evening, everyone.
Ó ti yẹn ti wá sókè tẹ́lẹ̀.
Good. In fact, na evening sha, okay, because me don dey enter midnight here. Anyway, I greet everyone and I pray that we will not get tired. Everyone is trying, and God Almighty will keep strengthening us. We are fighting the high and the mighty, but God Almighty will help us in this justice and fight them all. This evening, I'm just here to encourage everyone. Look, let's not say maybe the legal team are not working. The truth is, once they apply for something and is not acknowledged or is not given,
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi lórí Facebook o.
They cannot go and make sure, or they cannot just start doing anything without the approval.
Lórí ìwọ ìsọ̀rọ̀.
This is where those power that be are working. And you can see, though I still say at times ìjọ̀gbọ̀n is very important. Àwọn náà ní láti ṣagídí gbìrìgbìrìgbìrìgbìrì. But the truth is, when government is against you, what can you do? You need the help of God. And the people need to make better noise, good noise. The people need to faraya seriously. But in our own case, I will tell you that even with the people, we are slacking seriously. We are dwelling on things that are not necessary. We keep bashing each other unnecessary. We are different human beings with different faces, so our characters are different. So you are not expecting us to start seeing things in same way. I could remember a man used three as illustration. He said if you turn it the other way, it will give you E. If you turn it upside down, it will give you M. If there is a way you turn it again, it will give you W, which is true. The way I will see things is different from the way the other one will see things. But how do we now come together to agree as one? That is where we are seriously having issue. And what is this issue? I sat down to look at this issue, that what could really be this issue? Because this issue is seriously making us to lose ground. If we cannot tell ourselves the truth, then I tell you, we are not into work together. What is that thing that is really bringing this issue? I see ego. This one want to lead, that one want to lead. And I keep asking, is there any trophy set for who took first to carry? The answer is no. I have not seen any trophy. So why can't we come together and work as a team, work in love, work in unity, work in togetherness? God also reside where there is love, where love exists. God reside in a place where unity is. This is where God resides. Now, because of this too many bashing here and there, quarrel here and there, I can tell you that at times we use the whole of a day to be bashing, to be quarreling. You move to this platform, it can be that out of 8, 10 platform that function in a day, is only one that is talking about the real issue. Others is quarrel, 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 quarrel. How long are we going to continue in this?
Tuesday.
How long are we going to continue in this?
On Thursday. That is That is when you are going for the outing.
Please, I am begging.
Ẹ mute now.
I am begging in God's name that we are fighting principalities and power.
Olayinka, can you mute, please?
We are fighting men that have moved.
Nature zone, please mute.
They moved from one point to another to ensure that power is at their beck and call. But we as a people, we only rely on God. We rely on we will protest. We rely on we will petition. Who is going to acknowledge that petition? Is it not the same them? But there is a way we come together as a team. We brainstorm. We work together. You start sweeping them off their feet. This is what I really want. Not all this, you go to this platform, na quarrel, you go to that platform, na quarrel. Some people want to form groups, some people want to take over the case, some people want to. Do we really need that? We don't need it. We don't need it. It's the truth. We need to just come, attack this issue. I want us from now. Sorry, it's just my opinion. Who am I to start directing people? It's just my opinion. But my opinion is this: let us now go back to the drawing board and see where our errors are and start correcting them and start picking our pieces together and start working.
I am not saying us must come together and do. No, it will never work. But let us look at the issue. What is really our issue? I can tell you that our issue is not barristers or lawyers or SANs with the level of this issue, how I studied this issue. They are powers that be that will frustrate. If you like, bring 100,000 SANs to this case. In as much as government, they are not in support, they will frustrate them all. They will. So what do we do as people? Number one that I know is causing our problem, information. This one will say, "I call Baba, Baba say this." That one will say, "I call Baba, Baba say this." This one will say, "I call Muyiwa, Muyiwa say this." That one will say, "I call Muyiwa, Muyiwa say that." Now, How do we correct this issue?
Ẹ power tap, ẹ jọ.
We can correct it by just having a central point where we take our information from. That is the PR is either from Baba or from the legal team. Let them give us a PR. We will go to the PR's handle and pick informations and deliberate on them at our city and develop every information given to us and strategize on how to work. That is one of our problem. Two, instead of we to be attacking this, like police is frustrating it, judiciary is frustrating it because they apply now, they are not approving. Some judge say go say they wan go leave that time. Some go say this, some go say that. We should start calling them out. This is the strength of the people. Let us weaken them so that our legal team will have way to penetrate them. We need to weaken them. We need to start calling them out instead of all the hours we spend quarreling ourselves. Let us be using those hours to call out the people. Before you know it, we will get it. Thank you.
Aunty Bukky. Aunty Bukky.
Bọ̀dà láti ẹ kúrọ̀lẹ́.
Ṣé
Ẹ kúrọ̀lẹ́ gbogbo iléeṣẹ́ àná o, àbùsí Olúwa o, Ọlọ́run máa bù sápò gbogbo wa o.
Ẹ kú
Ìmọ̀ kí ni iṣẹ́ wọ platform ní sómi tí mo kí ló ń ṣẹlẹ̀, mi ṣàgbọ́ tán ní àyà tí ní kọ́ lọ sí Mohbad. Sómi mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Mo rò pé wọ́n ní àyà tí ní kọ́ lọ sí Mohbad.
No. Nothing like
Ẹ̀ẹ́n. Ẹ kí ni bàbá bá bọ̀ lánàá? Torí wọ́n ní
Nǹkan tá à ń sọ náà ni ẹpọ́n ti silence bàbá wípé there is a show tí bàbá wa ṣe yẹn, ó show pé nǹkan kan ń gbénú wọn.
Bàbá ṣe ṣó lánàá àbí?
Níjẹta àbáná náà kọ́ náà ṣe show ìyẹn là ń debate lé lórí ṣá. Mò ń bọ̀ lọ́dọ̀ tí yẹn, hold on nígbà yẹn tẹ́ bá tí ì mọ mo ṣe fẹ́ bá wa bẹ̀rẹ̀ ni. Ọláyínká, ó jẹ́ ń dán Ọláyínká yìí lóhùn. Ọláyínká.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́ tẹ́ dáhùn torí mo ti fẹ́ máa lọ.
Ah, bọ̀dà Làtẹ, ní sùúrù jàre. Àná mo kíyín kíyín títí ẹ̀ dáhùn.
Níbo nìyẹn?
Ah, mo kíyín Dublin, ẹ̀ dáhùn. Ìkílẹ̀ tẹ̀ ń ṣojú bẹ́yẹn. Ṣé mo parọ́ ni?
Mo fẹ́ máa rí ìdílé sí i.
Anyways, mi ò ní much láti sọ. People has really gone far láti sọ pé àwọn fẹ́ step down fún justice for Mohbad báyìí. Ọlọ́run máa fún wa mọ̀ pé àwọn tá à ń bá drag náà kò easy o, kò easy because àwọn tó di Èkó mú kò ń ṣe ilé ayé lọ́dì mú, torí Ọlọ́run ló di ilé ayé mú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, justice for Mohbad yẹn ó affect èmi gan, torí time tí mo lọ gba theory test, mi ì lè kàwé yẹn gbà yẹn, mo láti dá padà ni, mo dá padà sí library ni. And many people bẹ́ẹ̀ náà lọ máa náwọn nǹkan tó yẹ pé wọn ò ní lè ṣe, tó dẹ̀ yẹ pé ó wà important fún wọn, just because ọkàn wa ò concentrate.
Ìlú wo ló wà? Ìlú wo ló wà?
Dublin. Mo sọ fún yín náà, mo wà ní Drogheda. Wọn ò lè wá gbé àwa ń bí báyìí, wọn ò lè gbé àwa.
Kí á sí mi lórí WhatsApp.
Ẹ mélòó mo fẹ́ ṣe àìsí yín?
Mi ò save nọ́mbà yẹn, màá save ẹ̀ ń sìn. Mi ì mọ̀ pé Dublin ló wà.
Okay, so àwọn kan dẹ̀ má jẹ́ kán máa forúkọ burúkú wò wá ní diaspora, because nǹkan yìí sìn kò ní affect àwọn tó wà nílé mọ́. Ṣé mọ̀ pé ní Galway there is a Nigerian lady tó contest fún councillor and she won. Likewise, Drogheda tí mo wà yìí náà, there is a woman, Ejiro, although Irish ló fẹ́ o, she also won the seat. So tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá ń ṣẹlẹ̀, ojú wo ló fẹ́ jẹ́ kán máa fi wò wá ní ẹ̀yìn odi ń pé ìlú wa tí ò sí justice la fẹ́ wá máa ṣe olórí nílùú onílùú? So ó máa affect wa every corners.
All right.
Ọlọ́run á bá wa dá sí i.
Màmí jàre, ìyá mi. Ìyá mi, ẹ wò rẹ̀.
Sister Bukky Jesse ti update o, wọ́n ní bàbá ò lọ sẹ́niwèé mọ́ o. Ṣé wọ́n ní kó máa wá every week, so wọ́n ní wọn ò lọ́mọ o.
Ariwo wa náà ló wíńkì yẹn. Wọ́n ń wò wá.
Òun ni wọ́n ti ní SAN ló máa dá wọn lóhùn sùn. Tó bá ti invite wọn, SAN ló máa lọ, so it's better.
Yẹn ti yanjú.
Yes.
Ẹ wo, Sorry to come in, kò better kankan.
Na.
Remember that very day, first day tí bàbá lọ, mo sọ pé all this rejoicing go me because we did not even know what was discussed. Now kò better kankan. If SAN go for him or lawyer go for him, it's still Baba that is going. What right do they have to ask Baba to be coming to the station? For what reason?
Ó yẹ kán petition kìíní yẹn.
And that is the That is the angle that I want us to see things from. That our people yìí, they keep bringing one leg or the other. Wọ́n dẹ̀ mú jẹ. Why? Because we are not seeing it. We are not taking action. You understand? Because let me tell you, any action these people take, if they see that the people are not reacting as expected, wọ́n á mú jẹ, then wọ́n á tún ṣe mí. That is what they are doing.
Òótọ́ ni.
So, and we keep saying legal team, legal team. This legal team, they are registered under the government. This is another thing we need to know. They cannot fight their own boss, but the people can help them to fight their boss, and they will now have their way to prove their case. This is how it's done. So this lawyer that will be going, I'm telling you the truth, it's still Baba that is going. Let us not just start. You see me today, I don't just want to say, I just want us to come together. Maybe when we come together, we can now be seeing things in that right perspective. But I tell you the truth, it's not a good thing for us. It's a truth.
All right. All right. One minute.
Wàhálà tí Bukky ti post, ó ní bàbá ò lọ sẹ́niwìẹ̀ mọ́.
Hold on.
Ẹ má bínú.
Bí mo ṣe sọ yìí.
Ó ní tó bá nídìí bàbá kó pe SAN ẹ̀.
Hello.
Ṣé àwọn team bàbá, legal team lọ́ọ̀yà wọn yẹn, kí ló dé pé nígbà tí Elégùṣì bá ti mú wọn?
Mo ní ẹ má dákọ, ẹ má dárúkọ.
Ọba ṣé nígbà tí ẹ pé ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ fún yẹn tó bá ti mú wọn lọ sí Ok, má bínú.
Ẹ má ẹ mi like tẹ́ bá lè sọ̀rọ̀ normal with without abuse mi ní máa gbàgbọ́ yín mọ́.
Ok, ìgbà tó lóun pè wọ́n lọ sí ibẹ̀ yẹn.
Ah, mo ní ká má bà nǹkan jẹ́.
Ok, tó bá jẹ́ pọ́n gbé wọn lọ sí ibẹ̀ yẹn, tó bá ti gbé wọn lọ sí ibẹ̀ yẹn, ṣé àwọn legal team bàbá, lọ́ọ̀yà bàbá Mohbad, ó jẹ́ kó bọ́ta kó ṣe press conference pé ọmọ yẹn ò déédéé máa dá ọkọ anybody, ọmọ bàbá ẹ̀ jẹ́ bàbá ni, òun ló forúkọ síbẹ̀. Ẹ wo àwọn jẹ́ rí tí bàbá bá fẹ́ gba wọn lẹ̀, àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, àwọn ló láti dúró kó ṣe press conference, any TV tó bá station tó bá gbé kó gbé ipe bàbá yẹn kò sọ pé ọmọ mi ló sọ báyìí, ọmọ mi ló sọ báyìí. Mi ò rò bí yóò pọ̀ ju ẹnu bàbá yẹn lọ. Gbọ̀ngbà táwọn lọ́ọ̀yà bàbá Mohbad bá silent, wọ́n á fẹ́ máa take advantage of that man. Ọmọ yẹn ló sọ, òun ṣe bàbá yẹn ló sọ. Nítorí ọmọ yẹn sọ ni òkú òun dẹ̀ sọ lẹ̀, kò sọ́lẹ̀ lásán, ó tún sọ, ó tún kọ lẹ́tà, wọ́n tún stamp ẹ̀ lálágbọ́n nípa àwọn gbà á. Mi ò mọ bóyá àwọn, torí I don't seem to understand. Èmi fi pé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad, they have to play radical. Tó bá lè play radical pẹ̀lú case yìí, kó jẹ́ kí bàbá Mohbad mọ̀.
Because we are not supposed to take a lawyer tó máa favour government. We have to hire a lawyer tó máa play radical pẹ̀lú government pé kí lẹni iṣẹ́ mọ̀ pé torí pé àwọn lawyer yẹn ò comfort ẹni yẹn pé kí ló dé, ìwọ ni kò wá sọ ohun tí wọ́n ti dárúkọ lágbájá fún. Àwọn méjì tí wà nínú ibẹ̀ yẹn, wọ́n lè work free, wọ́n lè ní bàbá yẹn lára. Èmi ò mọ ó bẹ́ẹ̀ mi ṣe fi nìyẹn pé Ah, ó di Ọlọ́run ṣá.
All right.
ọkẹ́ tó dàbọ̀.
All right. Ẹ ṣé. All right.
Olórí ẹbí, can I quickly say something on this issue now, please?
Please do.
Yeah, thank you. You see, someone said the other time that there are different ways or different tactics of fighting for justice or techniques. Okay, and everyone have been saying this that or talking about the Baba legal team, Baba legal team, and same thing has been said repeatedly, but there's no, we are getting same answer. There were no actions on what we were looking for from them. Even if they are not going to even do it, they should come out to say something, to say, this is it, this is it. Okay. Now, the issue is this. There are ways of fighting. Ẹnìkan sọ̀rọ̀ ń sìn pé èèyàn ò lè bá ọ̀gá ìjà, but àwa èèyàn lè jẹ́ kí wọ́n bá ọ̀gá wọn jà, kí wọ́n dẹ̀ succeed, okay? But nígbà táwa bá wá ń try láti jẹ́ kí wọ́n bá ọ̀gá wọn jà láti succeed, but they are not forthcoming. And if they are not forthcoming, what can we do else? And this is where or how or when people get frustrated. Okay, ṣé ẹ rí issue yìí, it's enough for anybody to petition or to petition Baba, and it is right of the police to call Baba to say what he knows about that petition. But case yìí, petition tí Mohbad kọ initially, as the legal team charge that case to court, tí wọ́n bá ti charge case yẹn sí court, anybody ò ní right àti sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Wọn á ní kọ́ níṣó court ni because case yẹn ó ti wà ní court. Ṣé case yẹn fúnra ara ẹ̀, ṣé wọ́n ti charge ẹ̀ sí court? You see, it is another thing for the legal team to say àwọn ti ní kàn revisit petition. Ó yẹ kí wọ́n ti kúrò ní level petitioning. That letter the guy wrote himself or the deceased wrote, ó yẹ kí wọ́n ti gbé case yẹn lọ sí court itself. So anybody tó bá wá lọ́ndà pé defamation of character or whatever whatever, ọ̀rọ̀ yẹn ti wà ní court.
Wà lórí ètò.
Let it go to court. And now tí ò bá tí wà lọ sí court, èyí tí wọ́n ní kí bàbá máa wá yìí tán, tí wọ́n sọ pé yẹ kí bàbá máa wà mọ́, kí lọ́ọ̀yà ìmọ̀ bàbá náà ló ṣì ń lọ because the lawyer are representing baba. This case, despite pé bàbá kọ́ ló, bàbá ni wọ́n petition, they can still even charge the case to court. Yẹ jẹ́ kí wọ́n gbé issue kó lọ́dọ̀ ọlọ́pàá. Tí wọ́n bá ti charge case yẹn sí court, ó ti kúrò lọ́dọ̀ ọlọ́pàá nìyẹn. Ọlọ́pàá ò ní máa ní kán wálé nìkan wá lọ́la mọ́. Oníkálukú á wá síbẹ̀ yẹn, á kọ statement ẹ̀ ní kọ́ndẹ̀ nìṣó court, and that will be it. So these are the reasons why we are saying the legal team, the legal team, the legal team. Wọn ò lè mọ gbogbo nǹkan tán, but tá a bá ń ṣí wọn létí ń bìbà yìí, tá a bá sọ point kan, ó yẹ kán lè multiply point yẹn to like 5, 10, kí wọ́n dẹ̀ derive a good result out of it.
All right. Ẹ ṣé.
Thank you.
Yóò kí ló fẹ́ sọ kí n tó máa lọ? Mo ṣe bó lọ jáde gan ni.
Okay, this is what I want to say. Good afternoon, everyone again. As regards ọ̀rọ̀ tí Expander ṣe sọ tán yìí. Now, if
Láyínká, jọ bá mi ṣe àìjọ tó lọ́hùn. Mo ń gbọ́ yín.
If they are treating a case in coroner tí ò tí dé law court, I don't think, because everything about Mohbad right about now, about unraveling what pied the guy, is still at the stage of coroner. So I don't think that they can jump that procedure And go and file a petition that the deceased submitted in the court. I don't think that. I think what hold on, oh, let me land, please, before you crucify me. To the best of my knowledge, what I heard that the new son did was to take Mohbad's petition again, and he took it to the ongoing coroner and submitted it, and they've granted that petition the last time I checked, and that case will be revisited because I don't know. Maybe a lawyer can say more than I'm saying, but I know that when there's a case in coroner, wọ́n lè mú petition tí Mohbad kọ kọ́ lọ́ fi máa jẹ another case. It's the same death náà ọ̀rọ̀ ikú yìí náà ni, because he said that in his petition too. And what the coroner is trying to review is the cause of death, what killed by the guy. So I think that the normal procedure has been followed, but you can't blame the legal team all the time. They are not the one giving, keep quiet. They are not the one giving dates for the case to be heard. It is the judicial system. If there's anybody you should be dragging, it's not Baba's, what's it called? It's not Baba's legal team. It's the people delaying. It's the people delaying. The judiciary. They're the one delaying. They filed an application for autopsy. The court is yet to grant a judge to the case. And you are blaming legal team. They filed a case that somebody embalmed somebody illegally. And the police, since how many months ago, they said that the case is with their legal section. They are looking at it. Baba said, charge this case to court. Is it the fault of the legal team? They are saying again, what's it called? DNA, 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 DNA. Okay, magistrate now went on vacation. Is it the fault of the legal team? Another one that they are saying now. Eh? Another one that they are saying now is this coroner. Coroner that they are doing one per month. Bí àjọ tó ń dá monthly. Ṣé once in a month ló yẹ kó máa dá àjọ monthly ni? Ṣé once in a month ni ló yẹ kó máa ṣe coroner monthly ni? And the lawyer, the legal team has resubmitted based on the evidences that are now coming out. Because the truth is that with the report the CTC tari takaye, if they should proceed with what police said they found out and proceed to high court, the truth is that these people we are mentioning, they are not suspects. Now that new evidences have spring up, the legal team has wrote an application to the same coroner. Please, we need you to invite 11 people. Now, if that application is granted, that means if they are going one person per one sitting per a month, you know what we are going to have. So please,
Young Daddy, can I quickly say this? You see, where I'm concerned or I'm worried about Baba legal team is this. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, máa yẹn ní
Ẹ bá mi ṣe round sharp sharp, mò ń lọ. Yọ̀ọ̀kì máa jáde.
Máa yẹn ní Tẹ́ ẹ bá pariwo, tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta, public ló máa bá yín pariwo ẹ̀.
Má lọ. Ẹ hold on.
We will make noise for you. But if we don't know where you are, let these people give a brief
Ẹ hold on.
Information to say we have done this since so so time, we are waiting for them. I know they cannot come out to crucify the government, but let them just come out to say, yeah, we have written letter on this, we are waiting for them since so so time, we're still waiting. This we've done from so so time, so so date, we were still waiting.
All right.
Tí wọ́n bá sọ one two three four five list nǹkan tí wọ́n ti ṣe.
Expander, sorry, sir.
I'm coming, I'm coming,
It's like you were not here when
Hello, the expander.
Expander, one minute.
I'm coming, one minute, let me just land, let me land.
Expander. Sorry for interjecting, please. Okay.
Sorry, o expander.
Ẹ jọ
So tí wọ́n bá point out àwọn one two three four five six.
Expander, one minute, please. Ẹ jọ ẹ sáré sọ̀rọ̀.
Mr. Muyiwa wá sórí platform ibẹ̀ náà ti fún wa ní update.
Ẹ jẹ́ kí n sáré kí everybody. Ọ̀rọ̀ tí Young Daddy sọ yẹn, Ni mo fẹ́ dá sí. Èèyàn kan ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé òun bínú gan, pé àtọ̀dọ̀ yín lòun ti bẹ̀rẹ̀, and nǹkan tó sọ, it made a lot of sense. Mo ti sọ̀rọ̀ mi ti bí ẹ̀kẹfà tí máa sọ̀rọ̀ yìí rè pé this whole thing is not well coordinated, pé wọ́n sọ̀rọ̀ tí ẹ legal team bàbá, ta ló ń lead legal team yẹn? Ṣe tẹ bá bá pẹ̀lú mi Ọlájẹ́ngbèsì, tẹ bá bá sọ̀rọ̀ ń sìn nípa case, ó kàn máa rẹ́rìn. Reason tó wọ́n máa fi rẹ́rìn ni pé ṣe rí lead counsel tó wà in charge case ló jẹ́ kó máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ló yẹ kó máa irú program yìí tí òun ò bá lè wá, ó yẹ kó lè fẹ́ lè yàn ẹ máa tí ó máa sọ táwọn èèyàn máa béèrè question lọ́wọ́ ẹ̀ tó máa sọ̀rọ̀. That's number one. Then number two, ta ló sọ wípé wọ́n gbọ́dọ̀ máa go the route wọ́n go it? Ṣe rí nǹkan tó ń ṣe fún bàbá Mohbad? Nǹkan tó ń ṣe fún ni pé wọ́n ṣe torí pé wọ́n rí fáwọn èèyàn ní experience activism. By now, ó yẹ kí lọ́ọ̀yà bàbá Mohbad, ó yẹ kó ti sue police, Nigerian police, fún negligence lórí petition tí wọ́n kọ tí wọ́n ṣe nǹkan kan yẹn. Ó yẹ kó ti sue wọn. Tí case ẹ̀ bá wà ní court, ó lẹ́ni ẹ̀ ń sọ fún yín lẹ́ẹ̀kan, tí case ẹ̀ bá wà ní court lórí petition ẹ̀, mi ò rí ẹni tó ń bí ire tó máa petition pé orúkọ òun wà ní petition tó wà níwájú adájọ́, pé èèyàn kan mention ẹ̀. That's number two. Then number three, àwọn technicalities mo sọ fún ìkọ̀ yẹ kí n máa sọ, but nígbà tá a bá ní ká sọ̀rọ̀ lẹ́yìn, mi ò rí effort. That's why people like us are coming out to say here. Then get it. Then number three tó wà very important, òun ni wípé à ń sọ wípé case kan wà níwájú magistrate kan, ó wà ní local Lagos State government kan. Ṣé Lagos State government nìkan ló ní kóòtù? Kí é ṣe tí ṣé wọn pé bàbá Mohbad, lọ́ọ̀yà ẹ̀, ó lè institute injunctions lọ́dọ̀ Federal High Court lórí case. So ẹni tó sọ pé multiple ways ló yẹ kí wọ́n fi attack ẹjọ́ kò jẹ̀bi, òótọ́ ló sọ, but there are no action. Àwọn èèyàn kan wọ́n dúró, wọ́n kàn ń dúró, wọ́n kàn ń wò pé kí ni gbogbo eléyìí. By now there should be multiple cases, multiple applications in courts, different courts on these issues. Ṣe rí bàbá Mohbad bó ṣe wà ẹ́, kò yẹ kí lọ́ọ̀yà sọ pé àwọn fẹ́ lọ máa yọjú sí ọlọ́pàá. Tó bá fi pé báwọn ọlọ́pàá ṣe ń pè wọ́n kò bójú mu, wọ́n approach high court, wọ́n gba court injunction. Òfin wà láti protect èèyàn. Tẹ́ ẹ̀ bá lò kó ń ṣẹ̀bi òfin náà. Wọ́n pè wọ́n lọ sí court, wọ́n sọ pé I've gone to the police four five times and kò dẹ̀ sí, it's wasting my time, so give adájọ́ jọ, give me court injunction that says that the police should not disturb me anymore until so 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 and so cases are determined by the court. Mi ò ṣe ní gbogbo kí ni òun ni mi ò ṣe fẹ́ máa dá sí. Àwọn tó sọ pé ó ti sú wọn, àwọn náà ò jẹ̀bi, because when you see a lot of tactics and this thing is not coordinated, ẹjọ, it's not coordinated at all.
All right.
That's just the truth.
All right. Thank you. Oya, Ọláyínká, sorry.
See, yeah, in a nutshell, In 1 minute, in one minute.
Hold on, sir, hold on. Ọláyínká, jọ ṣé I see me right now, please.
English, one minute.
Nọ́mbà ni mò ń wá ni mi ò rí. Mi ò rí. Just do I. Ó yá, mo ń gbọ́ yín.
Yeah, so in 1 minute, kí n kàn round up ni pé Sherry, like the last speaker just said now, exactly what we're saying. Sherry, tí wọ́n the legal team yẹn, case tẹ́ sọ pé wọ́n gbé lọ, wọ́n lọ revive ní tribunal yẹn, was a coroner yẹn, coroner kọ́ ló yẹ kán gbé lọ mọ́. Okay, but they've done that now, that is fine. But coroner kọ́ ló yẹ kán gbé case yẹn lọ mọ́, because gbogbo tó wà ní coroner, wọn ò tí ì yanjú ẹ̀. Ẹni yìí ti kọ kíní yìí kó tó kú, that should go to court straight away, and that will even take away some stuff away from the coroner, because part of it, táwọn yẹn bá ti gbé lọ sí court, is in court, and that will be straight away. So let me just let other people talk. So they need to come out, kán sọ nǹkan tó ti ṣe fún wa. Tí ìjọba ò dá wọn lóhùn, àwa bá wọn pariwo why tíjọba ò dáhùn, and that will be it.
All right.
Hello.
Olúọmọ.
Hello. Ẹ káàsán, brother Lati. Thanks for bringing me up.
Ẹ jọ quick one, mo ti fẹ́ máa lọ.
Mo kí gbogbo ilé o.
I came up to quickly make a little submission concerning what Expander and Petcage said. Expander, please, I'm very sorry. I'm not here to counter your view, but to share my own personal view about it. See, the blatant truth is this: nothing can bypass the coroner inquest. And you talked about the petition that it is better that the justice, I mean, sorry, the legal team take it to court rather than the coroner inquest. No, because that petition is linked to justice for Mohbad. So everything tí wọ́n bá ti establish ní coroner inquest is absolute, is the only thing they will use in the court. That is the Lagos State legal system. It wasn't created because of justice for Mohbad. It has been in place for long, and they will not modify it or bypass it because of justice for Mohbad. So they will have to follow the rules and regulations. So all we need to do is to make sure that the legal team get all the necessary things that they will use, that they will use to back themselves up, that will help them at the court. Otherwise, nothing's gonna happen. And that is just the truth. So tá a bá ń fà á lọ, tá à ń fà á bọ̀, tá à ń fà, I can waste time ni. They can't change that. And concerning Petcage, sorry, it's the same thing. I'm not here to counter your explanation as well about the story of Gbas Goes. Petcage, it wouldn't stop. No matter what you do, Gbas Goes will not stop about Justice for Mohbad. So one thing you have to realize is that many people came into Justice for Mohbad for different reasons, and that is why it wouldn't stop. Some people are moles. Some people came into it because of their own personal interests. Some people came into it with the aim of making money, like this African shepherding, African Willie or some African whatever. You understand?
You can say African Shepeteri.
African wala. So many, many people with different, different kind of motives, and that is why it wouldn't stop. The only thing you need to do is to avoid all those. As right now, we should be able to identify those people. So me, when I go to any platform and I see them talking, I don't even listen to them. I go out of the platform and I find my way. So I know which kind of platform the kind of platform, the people, the host I can listen to, so that something that is good for my own mental health. So that is what you should avoid. Avoid those people. Avoid those platforms. You know that like his name is here. York Daddy from New York is honorable. Sorry, Honorable York Daddy is here. We have Sister Comfy and many others like that. So apart from all those ones, please avoid places where you will listen to people and you begin to have mental problem. Please. So that is just my submission. Thank you.
Thank you very much. York, ṣó máa jáde? Yínká.
Yeah, brother mi, ẹ jọ̀ọ́.
Ọláyínká.
Mr. Oluomo, you've spoken well. In fact, you responded well to Expander. It's just same thing I wanted telling you that there's nothing we can do outside that.
Bọ́dá Láti, mo ń dá yín lóhùn.
Yeah, nínú ìrí nọ́mbà ẹni mò ń wò, èmi ò rí mọ́. So ṣe hi.
Mo ti sọ mo ti ṣe àìsìn.
Why I talk
All right. So, York, York.
Yeah, thank you, Petkesh. Thank you.
York. Ṣé kò jáde ni? Ṣé ò jáde ni?
So sorry, sir, bro Lati. So please, what you will be helping us to do now is to be sanitizing the people, to start calling the police out, to start calling the judiciary out. They are the one holding us down. It's not even a legal thing we are thinking because they have applied and until they approve before they can go further. So we need to start tackling them. We need to start calling them out. These are the people.
All right. All right.
Ẹ ṣé.
All right. Ẹ ṣé gan. So màá join ní mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí star ẹ̀yin gift hour. Ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Ẹ̀yin commentator, ẹ̀yin panelist, àìdúpẹ́ lọ́wọ́ yín. Àìdúpẹ́ gidigidi gan ni. So a lè kú tòní iná. Well, as you all said, Struggle continue. No retreat, no surrender. No retreat, no surrender. No retreat, no surrender. So York, n fẹ́ mọ̀ bóyá ó fẹ́ jáde. Ṣé ó sì máa jáde? Anyway, tó bá síbẹ̀, ẹ jẹ́ kí mi máa lọ jàre. So kí n lè ṣe other things. I have other things to do. I will come up tomorrow. I will see you tomorrow. Ẹ yẹ gift mi kí n tó máa lọ.
Ẹ ṣé gan, brother tí God bless you. Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe fún Justice for Mohbad.
Extender, thank you very much. Ó yá, gift mi dà, ẹ gift mi kí n tó máa lọ.
Welcome, my brother. Thank you very much.
All right, Expender, thank you very much. My lovely, lovely panelist. My lovely, lovely panelist. Ọláyínká, thank you as well. Aunty Buki, ẹ̀yin náà ẹ máa pè mí náà, ẹ̀yin náà pè mí, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀yin kọ́ lẹ́nu ẹ̀ máa pè mí lánàá ni.
Òkè tí má ti ṣe tán sí kẹ́ pè mí káyọ̀.
Mi ò máa pè yín, ẹ má wulẹ̀ ẹ tún máa pè mí, máa pè yín.
All right. So, ó ṣe tán ni ẹ o. Ó ṣe tán ni ẹ o. Ta ló tún kù? Honourable York, go and, ó yá, go and jáde so that we can come there.
Èmi yóò sì pẹ̀ sọ́dé tán tó ká ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ọláyínká máa.